Títílayọ̀, títí ladùn ayé ẹni tí ayọ̀ rẹ̀ ò lópin. Bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe ìdùnnú wa wípé ò sí láàrin wa mọ́, ṣùgbọ́n àwa ń yọ̀ nínú ayọ̀ tí kò lópin tí Olódùmarè pèsè sílẹ̀ fún ọ lájùlé ọ̀run. Àbíkẹ́ mi ọ̀wọ́n, ó dá wa lójú wípé inú ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ tí ò lópin nínú ògo ló wà báyìí. Àwa kò kàn lè ṣàmáì ṣe ìdárò rẹ ní gbogbo ìgbà nítorí ẹni àyànfẹ́ ni ọ́, iṣẹ́ rere rẹ sì ń fọhùn síbẹ̀. Èyí ni ẹ̀rí ìdánilójú wípé ara rẹ ló kú, ẹ̀mí rẹ sì ń bẹ pẹ̀lú wa. Olóògbé Ìyáàfin Victoria Títílayọ̀ Bádémọsí Alábìíkẹ́ mi ọ̀wọ́n, ẹni abíkalẹ̀ máa kẹ́ nínú ọlá, ẹni abí nínú oṣù kẹwàá ọjọ́ kejì ọdún 1955 fún Alhaji Kudus àti Alhaja Usamot Bello ti agboolé Òjòpagogo Mọ́kọ́lá, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Mọ́mí Wálé jẹ́ ẹni tí wọ́n tọ́ dàgbà pẹ̀lú àwọn ìlànà tó lágbára ti ìbáwí, ìgbàgbọ́, ìwà títọ́ àti ọ̀wọ̀, àwọn ìlànà tí ó darí rẹ̀ jákèjádò ayé rẹ̀ láti iléèwé àkọ́bẹ̀rẹ̀ ti Ẹ̀gbá Divisional Council àti Òkè Ọ̀nà United Primary School, Abẹ́òkúta, níbi tí ó ti parí iléèwé àkọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní ọdún 1960. Ìyániwúrà jẹ́ ẹni Olódùmarè fún ní ìmọ̀ àti òye, ó sì fẹ́ràn àti máa kọ́ni ní ẹ̀kọ́, èyí tó mú ní iṣẹ́ ṣe nígbà tí ó parí ní ilé ẹ̀kọ́ Premier Grammar School àti ilé ẹ̀kọ́ àwọn olùkọ́ni ti St. Louis Teachers Training ní Oníkólóbó, Abẹ́òkúta. Ìyániwúrà Àbíkẹ́mi ọ̀wọ́n, arẹwà obìnrin alẹ́wà níwà, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ alálùbáríkà, aya olóògbé Major Victor Adébísí Bádémọsí. Olódùmarè mú kí ìgbéyàwó màmá wa àti bàbá wa so èso rere láti ọdún 1974. Ìdílé ayọ̀, ìfẹ́ àti ìgbàgbọ́ sì ti ara wọn dìde. Àwọn ọmọ rẹ̀ ń ṣe ìdárò rẹ̀ o. Aya Bádémọsí ọmọ Bello, Adéwálé, Káyọ̀dé, Tèmítọ́pẹ́, Olúwatósìn, Olúwaṣẹ́gun, Emmanuel Bádémọsí àti gbogbo àwọn ọmọ rẹ̀ pátápátá ń ṣe ìdárò rẹ̀ o. Iye wa súnrẹ́ o. Ìṣẹ́rí ọmọ ọlọ́kọ, ọmọ olóńlá, ọmọ àgbọ́dẹrẹ, aya Ọ̀túnba Wọ́ká, ọmọ Lábẹ́òkúta nípínlẹ̀ Ògùn, Ẹ̀gbá, ọmọ Lísàbí Agbòǹgbò Àkàlà, ọmọ erin jogún ọlá, ọ̀ṣílẹ̀kùn palẹ̀kùndé, àríbí ògo lójú ogun, ọmọ ará ké májò májòjò lọ́fà jólọ́fà gbòdìdì ẹni, ọmọ ajógbẹrú májógbẹ̀kọ, nítorí ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sìnìyàn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àwa yóò máa ṣe ìrántí rẹ gẹ́gẹ́ bí obìnrin rere tó gbé ìgbé ayé ìpinnu, ọgbọ́n, ìrẹ̀lẹ̀ àti ọ̀wọ̀, tó nífẹ̀ẹ́ dénúdénú, tó sì fi ara rẹ̀ jì pẹ̀lú ìgbàgbọ́. A máa pe àwọn ọmọ rẹ̀ ní ọkọ mi, ìyá ló sì jẹ́ fún àwọn ènìyàn láyìíká. Ìyá wa Victoria Títílayọ̀ Salimat Àbíkẹ́ aya Bádémọsí ọmọ Bello, ó dá wa lójú wípé Títílayọ̀ rẹ lọ́wọ́ ọ̀tún Olódùmarè. Ó dìgbà ó ṣe, ó dojú àlá, ó dàrìnà kò, ó detí odò tí ẹsẹ̀ àwọn áńgẹ́lì ti tẹ̀ tó mọ́ gára bíi kírísítálì lẹ́bàá ìtẹ́ Olódùmarè. Súnrẹ́ o,